Tó mú kí o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Wọ́n ní kò sí àyè fún corruption. Wọ́n ní no way, no mercy for corruption. Bàbá Tinubu, wọ́n reject call láti save Yahaya Bello lọ́wọ́ àwọn EFCC. Ǹjẹ́ ti gbọ́? Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn President Bola Ahmed Tinubu ni o. Ìdí tí kò fi ṣe, tí ò fi gbé ìgbésẹ̀ kankan tàbí kó lọ́wọ́ sí àjọ títí EFCC, ìyẹn investigation tí wọ́n ń ṣe lórí former Kogi State governor, ìyẹn Yahaya Bello. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé ààrẹ ò sọ̀rọ̀ sí, ààrẹ ò dá sí, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, Yahaya Bello ni o, tí ó jẹ́ pé ọmọ ẹgbẹ́ kan náà ni wọ́n. Bẹ́ẹ̀ ni, ọmọ ẹgbẹ́ kan náà ni wọ́n náà, ṣebí APC lòun náà wà, ó dẹ̀ tún wá jẹ́ key member nígbà campaign bàbá Tinubu. Bẹ́ẹ̀ ni, tí àwọn EFCC accuse ẹ̀ wípé ó kó 110 billion poko jẹ, tó dẹ̀ jẹ́ pé case ẹ̀ wọ́n ṣì ń settle ẹ̀ lọ́wọ́. Yahaya Bello wan explain, explain, but EFCC say you go explain tire, no evidence. Bẹ́ẹ̀ ni o, bàbá ti sọ̀rọ̀, ó ní kò sí àyè fún corruption. Hey? Hey? Bàbá ló sọ yẹ o, ó ní kò sáàyè fún corruption. Ẹ jọ, àwọn undergoing corruption tó lọ mí nǹkan, àwọn corruption míì kankan tó lọ nílẹ̀ yìí kan. Ẹ lion fúnra rẹ̀, Yahaya Bello, bàbá alpha market, ṣé kò ṣe pé wọ́n ti gbáyọ̀ lẹ́yìn lẹ́yìn ẹ̀ ti jẹ́wọ́? Ẹ jọ̀ọ́, báwo ni wọ́n tẹ̀ ṣe jẹ́? Wọ́n ní kẹ́ wá bọ́ta, kẹ́ wá sọ̀rọ̀. Bàbá Tinubu ti sọ̀rọ̀, ó ti bá àwọn àjọ EFCC sọ̀rọ̀ wípé kí wọ́n ṣe ìwádìí wọn bó ti tọ́ àti bí ó ti yẹ, wípé òun fight corruption, òun fight corruption ni o, wípé president refusal to intervene, pé ó kọ̀ láti dá sí i, kódà kò fún wọn signal, kò kàn án, kò ó ṣe pé irọ́, ẹ fi ìjọ, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi EFCC lẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣe ìdájọ́ wọn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó ṣe ìdájọ́ wọn, àrà tó bá wù wọ́n ní kó dá, nítorí pé ẹni ọwọ́ tó bá ṣẹ̀ níjọba máa gé. Ó ní kò kan òun, ó ní kó fi ìjọba, kó fi àwọn EFCC sílẹ̀, kó ṣiṣẹ́ wọn, nítorí Yahaya Bello náà ọwọ́ ẹ̀ ò mọ́ àbí 110 billion, you go explain tire, no evidence. Ọ̀gá àwọn EFCC, ìyẹn Ọlá Olùkáyọ̀dé, initially charge, ó charge Yahaya Bello with ₦80 billion laundry, money laundry, owó ìkówójẹ 80 billion. Ṣùgbọ́n ńgbà tó wá yá ní case yẹn ṣe owó yẹn ṣẹ̀ṣẹ̀ wá gbéra ló fi wá di 110 billion, wípé kò ṣòwò nìkan o, Bello and his associates, bẹ́ẹ̀ ni, wípé they were accused of using the laundered funds to acquire 12 properties in Abuja. Ṣé ti gbọ́? Wọ́n sọ wípé àtòun àtàwọn tó kù ẹ̀, wọ́n charge wọn wípé owó yẹ, ìyẹn 110 billion, wípé òun ló fi ra àwọn property kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nílùú Àbújá, nílùú Àbújá ni o. Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti arrest Yahaya Bello, ṣùgbọ́n ó kọ̀, kò fojú balẹ̀ ẹjọ́. Ẹ̀rù ló bà á, ẹ̀rù ló bà á, ẹ̀rù ló bà á. Ẹ má fọ̀, ẹ má fọ̀, ẹ̀rù ló bà á. Now àwọn EFCC, àjọ EFCC ti wá declare wanted, wọ́n ti declare wanted. Èyí ló wá mú kí bàbá Tinubu sọ pé ẹ̀yin EFCC, ẹ tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Yahaya Bello, nítorí wípé òun fẹ́ fight fún corruption, nítorí we go explain tire. Kí ni, báwo ló ṣe ṣe owó, báwo ló ṣe ṣe owó? Ẹ wo àwọn ènìyàn bí kò wọ́n sọ̀rọ̀, wọ́n ní ẹ hábà, ìwọ ló fight corruption. Ah, Ọlọ́run ṣàánú wa o. Hey, this party calling kettle black up. Wọ́n ní ó lè fẹ́ mọ́lẹ̀ o. Ẹ mọ̀ pé kí dọ̀tí náà kọ́, ó ní ó lè fẹ́ mọ́lẹ̀ o, kò sẹ́ni tó gbọ́n bí Ọlọ́run. Ṣé mọ̀ pé náírà náà sọ pé ó lè lẹ́ everybody, ẹni lẹ́mọ́ bá ṣàní bàrà. Ó ṣe jẹ́ pé Nigeria is a city or is a nation of olès olès. Wọ́n ní Story with no ending ni, tó túmọ̀ sí pé ìbẹ̀rẹ̀ la máa ń rí, a ò ní padà ríbi tó járí ẹ̀ sí. Wọ́n ní ẹwẹ́ni tó lóun fẹ́ mú olè, tó dẹ̀ jẹ́ pé òun ni olórí. No be me talk am o. Bẹ́ẹ̀ ni o, no be me talk am, don't come for me. Bẹ́ẹ̀ ni o. Peter George Obi, because he diverted Anambra Commonwealth to his family. Ah, ìyẹn tún le, ìyẹn tún kó gbogbo ọ̀rọ̀ Anambra, ó tún kó sí ọ̀dọ̀ ẹbí ẹ̀ nìyẹn, according to the former governor of the state. Former governor ló tú àṣírí. Hey, Mr President, wọ́n ní kẹ́ ẹ wo bẹ̀yẹn náà o. Nigeria politics, wọ́n ní tí Yahaya Bello bá decamp kúrò lẹ́gbẹ́ APC, wọ́n ní gbà yẹn justice can be tampered with mercy. Ṣe ti ń gbọ́? Wọ́n ní tó bá tún decamp, wọ́n á tún change ẹ̀. Wọ́n ní bàbá Tinubu ò lè fight corruption nítorí wípé wọ́n ní he is the president of corruption. Devil can't fight himself. No be me talk am o, don't come for me. Nigeria too what are too gbẹnusì, they are senseless to reason positively na wa o. Tó túmọ̀ sí wípé wọ́n ní àwọn ọmọ Nàìjíríà, ìbẹ̀rẹ̀ tọ́lọ́ máa ń rí, wọn ò lọ́pọlọ débẹ̀. Wọ́n ní ààrẹ tẹ́ ẹ̀ bá mọ̀ dáadáa, style style lọ́ní ààrẹ ti already ń save Yahaya Bello. Kí ló dé tá à ń tanra wa? Ìyẹn ní Yahaya Bello is now spirit, débi pé wọ́n máa ń wá kiri sójà abẹ́rẹ́ àbójá ròbó àbí nà pikin. Wọ́n ní bàbá Tinubu fighting corruption. I no fit laugh my four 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 father laugh. Mi ì lè rẹ́rìn àwọn baba ńlá bàbá mi, àwọn the father that father my father. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí ló dé tí EFCC ò tí ì rí Yahaya Bello arrest? Nítorí pé he played a major role. Bẹ́ẹ̀ ni, nítorí pé ó kó ipa gidi láti lè rí pé ọkùnrin wá sí Àbújá, Nàìjíríà. Wọ́n ní kẹ́ ẹ̀ jára yín o, ọ̀pọ̀lọ́ ló ń lò. Wọ́n ní kí ló dé tí EFCC ò lè arrest ẹ̀ láti bí ọdún 2, tọ́dẹ̀ ń pariwo wanted, wanted bẹ́ẹ̀? Tó bá jákùṣẹ́ sìn tiẹ̀ ta gbogbo everywhere ní ìgbésí ayé ẹ̀ máa dé. Bẹ́ẹ̀ ni wọ́n ní kó lọ arrest ẹ̀. Unless you guys arrest him, he face the law, Nigeria cannot trust you guys. Tó túmọ̀ sí pé tí wọn bá tí mú tọ́ dé mọ́lẹ̀ báyìí, ṣẹ́rí àwọn Nàìjíríà ò ní gbà wọ́n gbọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn yahoo kéékèèké, ìgbà yẹn lẹ́mọ̀ parade, lẹ́mọ̀ ṣe wàhún wàhún gbogbo channel tẹ́ni jẹ́ gbárùn. Wọ́n ní bẹ́ẹ̀ ni o. Wọ́n ní kò síbi tó dín, kò síbi tó sá pamọ́ sí. Yes, no hiding place for corruption. Then tell your EFCC to get Yahaya Bello. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní kó mú Yahaya Bello náà títí so that èyí ló máa fi mọ̀ pé bàbá ń ṣiṣẹ́. Wọ́n bẹ yán mi bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. La fi sọ fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.